Ò sọ fún ẹ pé kò yé dé adé wá bá mi ní ààfin yìí mọ́ ni, àbí ọba ń gbé méjì láàfin ni? Bí adé ẹ̀ kúrò lórí ẹ̀ fún rẹ̀. Kò lè dé.
Sinimá titun Olúwo Àgbáyé, jòjò bí iná, ará ayé tòrò kan tí wọ́n ó sìn òkòkò wọn rì tán ẹnu wọn tún rí. Ọba ń dádé tiẹ̀, Olúwo Àgbáyé ń dádé tiẹ̀. Epsilon Movie Production, iṣẹ́ ńlá lèyí o.
Iṣẹ́ ńlá ni sinimá titun Olúwa Àgbáyé. Odolúwòrò jìwòrò Olúwa Àgbáyé àsápẹ́ ọ̀la àgbàgbà mẹ́gànmẹ́gàn ajẹnijẹni jara alábẹ́nu àsáàsì àbíbòjì kárẹ́kẹsẹ̀ ẹ̀kún abara pàápàá. Olúwa Àgbáyé kàtó gbéná wojú ẹkùn láì ṣàwò àwòjáwò lọ. Olúwa Àgbáyé lókèlókè, ọba àlàyé ń dádé, Olúwa Àgbáyé náà dádé tiẹ̀ ní bírẹ̀ bá kẹrin ìkan dá ìkan tẹ̀ wọ̀rọ̀ kọ̀kọ̀. Ẹ̀rọ tọ́ka fẹlẹfẹlẹ ọ̀ká ló máa kú sí. Èèyàn mẹ́ta ló ń fa bẹ́ẹ̀ mọ́ra wọn lọ́wọ́, ó sì mẹ́ta rè nílẹ̀. Olúwa Àgbáyé bàbá tápà tó mi ilẹ̀ Yorùbá lógbòlògbò. Agbára ju agbára, ògùn tó ògùn, apẹ́rẹ́ òjò, ṣẹ̀kẹ̀rẹ̀ òròdì ayọ̀, ìlú dùnú ọdún dọ́dún, kówé nkekò ha, ọba ìlú gbó kiri bí ajá. Sinimá titun Olúwa Àgbáyé.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Èmi lọ́mọ àlè. Adébáyọ̀, kò sí kankan, kò sí tó Fèmí sí. Èmi lọ́mọ àlè. Ẹ mo sọ bẹ́ẹ̀.
Tó bá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá.
Irọ́ lọ pa.
Tó bẹ̀rẹ̀ sí dún bí ológbò.
Irọ́ lọ pa.
Dékọ́lá, èmi ni.
Irọ́ lọ pa. Akẹ́kọ̀ọ́ ni mí lójú ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ bá gbọ́ kò sí ti bàbá ọlọ́rọ̀ ṣe.
Àwọn òbí rẹ̀ fojú sùn.
Irọ́ lọ pa.
Ó ti gbóná jù, kí ló dé? Another big project ni, written, produced and directed by Adébáyọ̀ Tijani, starring Ibrahim Chatta, Fẹ́mi Adébáyọ̀, Yẹmi Sodimu, Ọ̀làníyà Àfàjà Sanyẹ̀rì, Rónkẹ́ Odùsànyà, Kúnlé Afod, Abẹ́ní Agbọ́n, Adékọ́lá Tijani, Kamilu Kọ̀ǹpó, Ọlọ́fààná, Adẹ́rùpọ̀kọ̀, Tàfà Olóyèdè, Agẹ̀sìnjáwé Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Olúwa Àgbáyé, ṣe bẹ́ẹ̀ ti mọ̀ látọjọ́ tó pẹ́ pé gbogbo sinimá tó bá ti ní kìmí, tó halẹ̀, tó milẹ̀, tó mìgboro tètè, tó jẹ́ ojúlówó, ilé-iṣẹ́ Epsilon Movie Productions ló ń gbé jáde. Sinimá titun Olúwa Àgbáyé, the unchallengeable spiritual power, watching bow.
Náà ni òjò ń gbádùn ara mi.
Níwọ̀ ìwọ rè.
Ó ti jìyà ní tí ó ṣàgàgà ìjẹ́.
Ọmọ kékeré sí ni ò tí ì mọ́dé.
Bá ṣe ń ṣe níbí náà ṣe níbì kan aláyé o. Òbírí láyé ayé pé gbà o. Mi ò mọ̀, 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 mi ò mọ̀. Ta la fẹ́ finú tán, ta la fẹ́ gbà fún náà, ta la fẹ́ fọkàn tán, ta la fẹ́ gbà fún. Àìrìn jìnnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Tó bá rìn jìnnà wá rí gbọ̀ǹkẹ́ tó yàrá. Ẹni fọkàn tẹ́nìyàn àjẹwọ́, ẹni bá dára dénìyàn àjìyà. Aláyé o.
Má jẹ́ kó yẹ lẹ́nu kó bá rẹ níbí báyìí. Sórí Jùmọ̀kẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó ti ṣàlàyé everything fún Don. Gbogbo eléjẹ̀ ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Tí wọn náà bá mọ̀ pé ó ṣetán láti pa òfin wa mọ́.
We cry.
Your cry.
We smile.
Your smile.
If you die,
goodbye to you.
Yé! Yé! Ah! Jùmọ̀kẹ́.
Ìtùnú, open it.
Ògùn. Ìbọn. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Sórí nǹkan tí wọ́n ń pè ní oògùn yẹn, àṣẹ ni. Òun ló máa mú tó máa fi búra fún gbogbo àtàwọn àbí wípé gbogbo nǹkan tí ẹ gbọ́ tí ojú ẹ rí níbí, ò ní sọ fẹ́ni kankan tó bá dìta.
Ah!
Ìtùnú, clearing and forwarding agent ni wá. Àwọn client wa táwa dẹ̀ ń bá ṣiṣẹ́, anybody tó bá ti ṣẹ̀ wọ́n, a máa ń bá wọn clear wọn kúrò láyé, a forward wọn lọ sọ́run ni.
Jùmọ̀kẹ́.
Ìtùnú, you're beautiful.
Oh!
And I can see you're very, very intelligent.
Oh!
Má bẹ̀rù. Mú. Ṣé o fẹ́ wà láàyè? Mú.
Pick it!
Say after me. Ọjọ́kọjọ́.
Ọjọ́kọjọ́.
Ìgbàkúgbà.
Ìgbàkúgbà.
Tí mo bá sọ.
Tí mo bá sọ.
Ohun tí mo rí.
Ohun tí mo rí.
Tàbí tí mo gbọ́ níbí.
Tàbí tí mo gbọ́ níbí.
Kí n má sí láàrin àwọn alààyè mọ́.
Ah! Kí má sí láàrin àwọn alààyè mọ́.
Alààyè, mo ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé àwọn ìtàn burúkú méjì wo ló sọ pé o gbọ́ tó fi wò pé o ò fẹ́ gba èso lọ́wọ́ mi?
Ìtàn arábìnrin méjì ni mo gbọ́. Arábìnrin kan wà tí àwọn kan ń pè ní Éfà, tí àwọn kan tún pè ní Nànà Àwáwù. Ó fún arákùnrin rẹ̀ Ádámù, ó fún ní èso. Ìgbà yẹn ni wàhálà dé inú ayé. Arábìnrin kejì, èmi ò mọ orúkọ ẹ̀. Ìyẹn fún olórí orílẹ̀-èdè kan ní èso jẹ. Ìgbà yẹn náà wàhálà tún dé síbẹ̀. Àtìgbà yẹn lèmi tí wò pé èmi ò lè gba èso jẹ ní ọwọ́ obìnrin rárá.
Ah ah, Alààyè, ṣé bó ṣe wá ń wò èmi yìí, ṣó wá rò pé mo lè ṣe láburú fún ẹ ni? Mi ò lè ṣe láburú fún ẹ. Kí lèrè mi fẹ́ jẹ́ tó bá kú? Alààyè, ó dàbí pé o ò mọ̀ o. Jẹ́ kí n wá sọ fún ẹ lénìí. Ó dàbí pé o ò mọ̀ pé bí mo tiẹ̀ ṣe ń wo ẹ yìí gan, ìfẹ́ ẹ ti ń wà nínú ọkàn mi, láti inú ọkàn mi, láti inú ìsàlẹ̀ ìsàlẹ̀ ọkàn mi dẹ̀ ni.
Kì í ṣe pé èmi náà rí ẹran rí o, ṣùgbọ́n mo mọ̀ dáadáa wípé egbin ló dára jù láàrin gbogbo wọn. Mo tún rí ejò tó pọ̀ náà, mo ti rí lóríṣiríṣi. Àmọ́ nìní, òun ló dára jù láàrin àwọn ejò.
Ọlọ́rọ̀ tútù, oníwà tútù bí àdàbà ní Alààyè.
Bẹ́ẹ̀ ni fa. Ah, tún wo, mo tún ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ rí dáadáa. Àmọ́ ọ̀kín ló dára jù láàrin àwọn ẹlẹ́yẹ.
Ah! Alààyè, láàrin àwọn ẹlẹ́yẹ kọ́ o. Láàrin àwọn ẹyẹ ni wọ́n máa ń pè.
Ah, ó ṣe, láàrin àwọn ẹyẹ.
Hey, ó dáa o. Kí wá ní gbogbo atótónu tó ń sọ látẹ̀ẹ̀kan, kí ló kọ́ wa?
Ó túmọ̀ sí wípé arábìnrin Ìtùnú ló rẹwà jù láàrin gbogbo obìnrin tí mo ti rí rí láyé mi.
Alààyè, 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 alààyè.
Arábìnrin Ìtùnú, òní ni inú mi dùn jù gidigidi láti ìgbà tí a ti dá mi sí ipò alààyè. Nítorí mo rí olólùfẹ́ mi, ẹni tí ó wù mí tọkàntọkàn. Inú mi dùn nígbà tí mo rí wípé ó ti di ẹni tó ní iṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ àṣelà. Torí wípé iṣẹ́ ni ògùn ìṣẹ́, ẹni tí kò bá ṣiṣẹ́, ìṣẹ́ ló máa dá ẹ̀mí onítọ̀hún ní ègbodò. Ó wá wù mí láti fún ẹ ní ẹ̀bùn pàtàkì kan.
Alààyè, ó fẹ́ fún mi lẹ́bùn?
Bẹ́ẹ̀ ni fa. Òrùka ìfẹ́, òrùka ìgbéyàwó. Ṣé o ṣetán láti gbà á?
Wí bẹ́ẹ̀ ni, wí bẹ́ẹ̀ ni, wí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́mi ń bẹ lágbàlá mi o, kò lè roko. Olómi ń bẹ lágbàlá mi, kò lè rodò.
Ìfẹ́ ayé mi, tèmi ni kò mú o, tèmi ni kò gbà o. Bílẹ̀ ń jó tí jíjà, èkúrọ́ lálábàákú ẹwà èmi àti rẹ̀. Me and you together, together forever. Lẹ́nu máa put asunder what God has joined together.
Ó ti fa kéèké ìfẹ́ ta mi, oró rẹ̀ ti tọ̀ mí lára já. Ó ti bọ́kàn mi pàdé níbi tó tútù ti mú mi lọ́kàn. Yeah. Bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà, dandan ni kó fàbọ̀ sébúté.
Sister Ìtùnú, alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, àmì lórí o, àmì lórí. So kò dẹ̀ ní kò ní wùn mí kẹ́ lọ́sọ̀kọ̀ parun o. Ṣẹ gbọ́ mi, ẹ gbàgbé nípa ìran tí ò lè ṣẹ láíláí, it can never happen.
Pastor Wálé.
Yes.
Ọ̀rọ̀ yìí àbí mi? No, ẹ sọ fún mi. Ah, èwo ni tiyín gan? Mo ní pé kẹ́ fi mí sílẹ̀, kẹ́ jẹ́ kí n fẹ́ ni tó wù mí.
Oh.
Oh, tó bá dẹ̀ jẹ́ pé ó wù yín kẹ́ fẹ́ mi ní, kẹ́ kú sọ fún mi.
Lord of Jesus. Rárá, rárá.
So, leave me with my choice and my decision.
Oúnjẹ ọ̀tá rè tó pọ́n rẹ́dẹ́rẹ́dẹ́ o, ẹ̀dá mi èwo ní ṣe.
Àṣàbí o, wo, Ọlọ́run máa bá mi pọ́n ẹ lé pẹ̀lú bó ṣe mọ̀ wípé òpè ní Ṣọlá yẹn. Ṣé o ti yé bẹ́ẹ̀ yẹn sìn? Anyway, kì í ṣe pé bóyá mo fẹ́ fa ọ̀rọ̀ gùn lọ títí, you understand? As in, bó ṣe ń wò mí, mo ti travel gan, mo travel káàkiri. Being a somebody tó ní travelling experience, ó yé bẹ́ẹ̀ yẹn sìn, because tó bá ń gbọ́ Àjàlá, Àjàlá, Àjàlá tó ń pè mí, kì í ṣe pé bóyá mo wọ́n sọ mí lájàlá yẹn o, ó ti yé, but due to pé mo máa ń travel gan, ṣó yé bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n ń gbọ́ Àjàlá travel, Àjàlá travel, Àjàlá travel all over the world.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ because mo níbi tí mò ń lọ.
Wọ́n bá pé òmò ọ̀rọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ ló ṣe ń bá mi sọ̀rọ̀ sórí ẹni tó dúró wájú ẹ̀, that this is millionaire. Yeah, millionaire ló sọ̀rọ̀. You see, wọlé màá mọ̀ sórí understanding ló matter, but you understand sórí in the next few days nsìn, you see, I will be in millions of naira. Yeah.
For real?
Yeah. Yìí tó bá ń gbọ́ orin kan tí àgbà òṣèré kan kọ nígbà kan tó ní máa dé níyàn, máa dé níyàn, máa dé níyàn, máa dé níyàn níwòye ọ̀la, máa dé níyàn. In the next few days nsìn, I will be in million. O ti gbọ́? Sórí owó yẹn tó bá dẹ̀ máa fi dé, ₦15 million ni. Èmi àtọ̀rẹ́ mi la jọ ń ṣe deal yẹn lọ́wọ́. Ṣó ti bẹ́ẹ̀ yẹn sìn? So tí ₦15 million bá ti wá dé, ọ̀nà mẹ́ta la fẹ́ pín sí. Ọ̀nà kan nínú ẹ̀ is 5 million, èmi ni mo nìyẹn. So tí bá ti wá gba 5 million yẹn, mo ready wípé kí n cut ẹ̀ into two, kí n fún wọn ní 2.5. Èmi náà wá mú 2.5 tó kù, máa fi ṣọ̀run àjíjà tèmi. 2.5 ti tiẹ̀, o lè má fọwọ́ kan ara sórí tọ̀dọ̀ mi la máa ná lọ. A fẹ́ jẹun, o fẹ́ wọṣọ, o fẹ́ ṣerun, o fẹ́ ṣe anything.
Kò nídìí kẹ́ dààmú ara yín.
Okay.
Tó bá ti dìgbà yẹn, tẹ́ bá ti gba 2.5 million, ẹ jẹ́ kèmí mọ̀. Bóyá kẹ́ pè mí lórí aago àbí kẹ́ wá mi tẹ́ ṣe máa ń wá mi, máa yọ sí yín.
Sure.
So 2.5 million yẹn, tẹ́ bá ti kó fún mi, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́yìn, ṣẹ́ gbọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ pé mo tiẹ̀ pè yín, ẹ̀dẹ̀ jẹ́ mi níhò. Mo dúpẹ́ gan ni, àgbà yín àdálẹ́ lágbára Ọlọ́run. Nípa ọ̀rọ̀ Àjíbọ́lá ni. Mo pe Jíbọ́lá, mo ní kó máa bọ̀ nílé.
Kó wálé wá ṣe kí ni? Jọ tell me, iṣẹ́ wo ló ní fún nílé tó fẹ́ wá ṣe fún ẹ?
Daddy Ọlá, kí ló dé tẹ̀ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? Ẹ jẹ́ kí wọ́n sọ̀nà. Ẹ jọ̀ọ́ fún wọn náà, kí lẹ ní kí Uncle Jíbọ́lá kan wálé wá ṣe?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin náà mọ̀ pé ọkọ mi ní dúkìá tó pọ̀. Ẹ ṣe wá ráwọn properties yìí, ṣe mọ̀ gbogbo ẹ̀ ó kàn scatter sí gbogbo Nàìjíríà ni.
Mo wá wò pé báwo lọkọ mi ṣe máa ní gbogbo nǹkan tó wà nílẹ̀ rẹpẹtẹ tó yìí, ká má wàá lẹ́ni tó ń bójútó tó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ. Ṣé mọ̀ pé tó bá débi táwọn dúkìá bàbá ẹ̀ wà, àwọn tó wà bí i respect ẹ̀, wọ́n á máa wò níwò wípé bàbá ẹ̀ náà ló dúró. So kò lè débi kankan sọ wípé kó mójú kó ń bẹ̀ tàbí kán ní bó ṣe ṣe ni ò dáa, nítorí pé ó dòun. Tẹ́mi ìyàwó gan bá débẹ̀, wọ́n lè máa wò mí níwò wípé à ta lòun, àbí tó torí pé ó fẹ́ jogún ni tàbí kí ní bọ́bọ́ tọ́mọ ní nǹkan ò ní débẹ̀ kán sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Bó bá dẹ̀ ní pé ó dà máa bọ̀ ní Nàìjíríà wá mójútó gbogbo ogún bàbá ẹ̀ o, á lè máa mójútó èmi náà tí mo jẹ́ dúkìá bàbá ẹ̀, torí èmi náà lára dúkìá tó wà lẹ́yìn náà ni mí. Because tí ò bá mójútó, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Gbogbo ohun tó wá jẹ́ ti ọkọ mi á wá di tara àta, á di ohun tó yẹ para àta náà á máa di pé wọ́n wá mú lò.
Mo mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Eléyìí ni pé kí n má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ṣé mi mọ ibi tó ń lọ ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ kó sọ singular reason, ìdí kan pàtàkì tí Jíbọ́lá fi máa tìlú òyìnbó wá fẹ́ second tier market yìí. Gbogbo wa la mọ̀, obìnrin yìí ni ẹ̀gbọ́n wa fi gbogbo ayé ẹ̀sìn, ó náwó lé lórí, kò ní oyún oṣù kan fún rí. Kí Jíbọ́lá wá tìlú òyìnbó dé, kó jẹ́ pé èrè tá a fẹ́ fún Jíbọ́lá ni pé kó wá gbé àlòkù àgùdà yìí. Àti wá ń wí tán, ó ní kí ogún ológun kó má di tẹni ẹlẹ́ni. Ẹ jọ̀ọ́, ogún tá a ní tá a gbé tira láì mọyì ọdún tí ò wúlò, tẹni ẹlẹ́ni bá fẹ́ gbé kó tètè gbé.
Bàbá Ọlá.
Yes.
Bàbá Ọlá.
Yes.
Ṣé wọ́n máa ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kan ni? Eléyìí ga o.
Ẹ ọdún tó dára. Ẹ̀hún ìwọ, nǹkan tí wọ́n fẹ́ ni wípé kí Jíbọ́lá wá sílé, àbí kó wá mójútó property bàbá ẹ̀ àti wọ́n fún ara ẹ̀, àbí?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ṣó dáa kírù mi yìí kó tó wá jẹ́ pé màá tún wá bọ́ sára àta, tàbí ogún ọkọ mi tó wà nílé àtún wá bọ́ sọ́wọ́ ará àta?
Ó wà òkè, ó dáa.
Ẹ ó máa wà òkè. Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ?
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ kí n gbọ́.
Ẹ kò sí nǹkan tí mo fẹ́ sọ ju wípé gbogbo ẹbí yìí pátápátá, lórúkọ mi, lórúkọ wa, àti fọwọ́ sí pé kí Jíbọ́lá wá kó wá mójútó property bàbá ẹ̀.
Àní mo ti mọ̀ náà pé ibi tẹ́ mọ̀ alágbà yín ò tó lé, àgbà yín ò tó lé náà. Ẹ wo nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu. Ká tẹ̀lé instruction ọmọbìnrin tá a fẹ́ sílé tó wúlò fún wa pé kí Jíbọ́lá wá. Ah, ah, ẹ máa ń disappoint mi gbogbo ìgbà ni. Ṣé wọ́n fi ṣe yín ní ẹ̀gbọ́n yìí? Ká tiẹ̀ odidi olórí ẹbí wa kó máa ronú bí àpọ̀dà, kó máa ronú bí ẹni tí ò lọ́pọlọ.
Daddy Ọlá.
Yes! Èmi kókó sọ̀rọ̀ bíi bàìbẹ́rẹ́.
Ǹjọ́ mọ̀ yìí pé bàbá ló pè mí àti ẹ pọ̀, èmi làbúrò bàbá ẹ̀ tó mọ̀ bá Haúsá ìyá ẹ̀.
Sọ̀tọ̀ mi fún mi. Alẹ́ tó lé, ẹ̀ tó lé, ẹ̀ tó lé, kò sí nǹkan tẹ́lẹ̀.
Wọ́n ní tó bá jẹ́ ojú èèyàn mi ò ní jẹ́ kéèyàn wọ ìjọba ọ̀run, wọ́n ní ká yọ dànù ni. Tó bá jẹ́ ọwọ́ ọ̀tún èèyàn ní jẹ́ kéèyàn wọ ìjọba ọ̀run, wọ́n ní ká gé. Tó bá yẹ pé máa yìí mi ò ní jẹ́ kí n wọlé election tí mo ti ń náwó, tí mo ti ń nọ́ra sí láti jọ́jọ́ yìí, tí n bá yọ kúrò lọ́nà kò sí mi rò pé ó léèwọ̀.
Ó dẹ̀ really disturb ẹ gan.
Bẹ́ẹ̀ni, torí ó ní àwọn ọmọ lọ́dọ̀, nǹkan tó bá dẹ̀ ti sọ báyìí abẹ́ ké ni.
Really?
Bẹ́ẹ̀ni mo sọ fún ẹ.
Wọ́n ní ẹni yára lògùn gbè. Torí tó bá jẹ́ pé òun ló kọ́kọ́ dọ́dọ̀ mi tó sọ fún mi pé kí n pa ẹ́ dànù, máa pa ẹ́ o.
I know.
Máa pa ẹ́. Ó mọ̀.
Mo mọ̀.
Oh, that's good. That's good. Wọ́n bí wọ́n ní ìdíṣẹ́ ẹni, wọn láti mọ̀ ní lọ́lẹ̀. Mo promise ẹ pé máa ti kú already.
Tó bá yanjú ẹ̀, wàá gbádùn mi bí a ṣe ń gbádùn ṣúgà. Eléyìí kéré.
No problem. Owó táwọn boys tó fẹ́ ṣiṣẹ́ tán máa gbà ó ní. Tó bá wọlé election ẹ̀ tán, mo need a brand new car.
Wàá gbà before election.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Deal.
Obìnrin láyé ayé pé gbà ó, mi ò mọ̀, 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 mi ò mọ̀. Ta la fẹ́ fi inú tán, ta la fẹ́ gbà fún náà, ta la fẹ́ fọkàn tán, ta la fẹ́ gbà fún? Àìrìn jìnnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o.
Ìtùnú.
Yes, Don.
How far?
Thank you very much for the great opportunity to be among these great people.
I promise to deliver.
Wow. That was a great promise. Stand by it. Okay?
Yes, Don.
Hello? Read the profile.
Mr. Jibola Owoyele is an America-based businessman. He is the son of the late business icon, Chief Owoyele Owolabi. But after his father's death, his stepmom wants him to marry her in order to gain her interest out of the properties of his late father. But Mr. Jibola Owoyele refused to do so.
Pẹ̀lú gbogbo nǹkan tí ó ti ṣe àti ẹjọ́ ẹ̀ tí wọ́n ti mú wá fún wa, a rí i pé Mr. Jibola Owóyẹlé ó jẹ̀bi ikú.
Yes. Yes, ó jẹ̀bi ikú.
Really? Báwo ló ṣe mọ̀ kó jẹ̀bi ikú?
Pẹ̀lú gbogbo training tí mo ti receive, ẹ jẹ́ kó yé mi pé nǹkan tó ṣe gangan is less of our business. Èyí tó kàn wá gangan ni pé wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa. Nítorí ìdí èyí, ó jẹ̀bi ikú.
Fantastic. Articulate. Ah, ẹ bá mi pàtẹ́wọ́ fún lady. We cry.
Your cry.
We smile.
Your smile.
If you die,
goodbye to you.
Ìtùnú, are you ready for your first assignment?
I am ready.
Fantastic. Ìtùnú, face the screen.
Who is this?
Òkú lórí ẹ kò sí láàrin àwa alààyè mọ́.
Alààyè leléyìí.
Yes, Ìtùnú, alààyè ni, but láti ọwọ́ ẹ ló ti máa bọ́ sí ipò òkú.
Gẹ́gẹ́ bó ṣe gbọ́ bóyá sọ, òkú tó ń wò yìí kò sí láàrin wa presently. Mo mí pé kò sí ní Nàìjíríà báyìí. Kò tó wá máa fi tó 8 p.m. ní alẹ́ yìí, a dé Nàìjíríà ní hòtẹ́ẹ̀lì kan ní Ìkẹjà. Ìtùnú, gbogbo ilé ìparapata, a fún ẹ ní 7 days láti fi carry out first assignment ẹ. I personally don smart. I want this guy dead. Lálẹ́ yìí ni. Tí ò bá work lálẹ́ yìí, mo fún ẹ ní 7 days kó fi ṣe.
Ìtùnú, I have some details about this guy. I will give you as soon as possible.
We cry.
Your cry.
We smile.
Your smile.
If you die,
goodbye to you.
This is black market.
Ọ̀rẹ́, sórí inú mi dùn gan láti rí gbogbo yín ilé tí mo dé yìí.
O lè mọ bínú tèmi náà ṣètò tí.
Lóòótọ́ ó ti pẹ́ tí mo ti mí sí i, ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí èmi náà wálé pọ̀. Ara ẹ̀ náà ni wípé àwọn news tí a máa ń gbọ́ káàkiri káàkiri, Nàìjíríà ti bàjẹ́ gan-an, tó bá lọ sílé, ó léwu, kìnìún kan ìlú ò sí rọgbọ, kò sí security, wọ́n kàn lè pààyàn just anyhow.
Ó máa ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé, especially gbogbo àwọn news tó máa ń gbé sórí social media. Nǹkan kan ṣẹlẹ̀ o, ó lè jẹ́ Togo, ó lè jẹ́ Ghana náà kí ẹ ṣẹlẹ̀, wọ́n dẹ̀ tag Nàìjíríà. Àwọn yẹn á máa wò pé Nàìjíríà ò dáa, bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà. No, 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 no.
Wow. So cute. The guy is so handsome and fresh.
Ìwọ kì yóò kú ikú kíkú kan àfi yíyè. Alààyè ni ẹ́.
Kò síbi tí o ti ń ṣẹlẹ̀, kò síbi tí o sì crime. Even America tó ti wá yẹn, crime bẹ̀ ó le ju ti Nàìjíríà lọ. Yet wọ́n á dẹ̀ máa tag Nàìjíríà pé Nàìjíríà ò dáa.
So no problem, Ọlọ́run máa ṣiṣẹ́ ṣọ́ wa. Really appreciate ẹ, inú mi dùn láti rí ẹ.
Lóòótọ́ ọ̀rọ̀ tó sọ ó máa ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n ẹni tí ó bá ti ní tí ó bá ti báyọ̀ ṣe ẹni ṣe ní jù lóyún tí wọ́n ń lépa ẹ̀. So I don't think you have to. I that is the best patient. I love you. I see you, my guy.
Bá ṣe ń ṣe níbí náà ṣe níbì kan aláyé o. Obìnrin láyé ayé pé gbà o.
Oríṣiríṣi. Bẹ́ẹ̀rẹ̀ èmi fúnra mi, èmi yín fún jowó. Àmì ọyọ ọkùnrin tó ń pàdé mi táwọn pé tẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jẹ́ ìyàwó lé mi, ó tiẹ̀ já lé mi. Tó bá ráyà mi báyìí máa kú. Tí n bá kọ̀yìn sí wọn wàhálà. Ẹ̀dẹ̀ ń gbé súnmọ́ rádaràda, ó dẹ̀ ṣe bí ipò òun ò rí èèyàn. Ó dẹ̀ ń waste mi dà nínú ilé. What is wrong with this boy? What is wrong with this boy? You look at me now. Kí ló fẹ́, kí ló tún nídìí nínú obìnrin? Have everything. Ah, ẹni tí ò rí mi ò rí nǹkan kan. Wàláì kò lè rí nǹkan kan, kò lè rọ́lọ́run, kò lè rà àlàáfíà.
Aunty.
Yes, darling.
Mo ti ń lọ sùn jàre.
Ẹ o ti fẹ́ lọ sùn.
Ṣé wàá pa?
Ẹ mo wà okay.
Ok, ó dà.
Lékeleke fọṣọ tí ẹ ò mọ́ lálá. Àparò ṣe tí ẹ ò dúdú bìrìmù.
Irú akíndánidání òpònú ọ̀dẹ̀ ọmọ wo lélẹ̀ àbí bọ̀bọ̀ yìí rìn dẹ̀ ni òun fẹ́ lọ sùn. Kí ló dé tó bọ̀bọ̀ yìí gọ̀ báyìí? Kí ló dé téèyàn kéèyàn bá bímọ kọ́lọ́run jẹ́ kéèyàn kó kọ́lọ́run jẹ́ kọ́mọ téèyàn bí kó jáfáfá. Àṣé téèyàn bá bímọ èèyàn tún máa ń bá já èèyàn ń bí jáfáfá mu. Oh my God. Jíbọ́lá.
Àǹtí Fọlákẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo eléyìí sìn? Kí lè wá ṣe nínú room mi?
Bó Jíbọ́lá, tó bá tó òkè máa bọ̀ nínú yàrá mi wà lóhun tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ mẹ́?
Ó tutù bí yìnyín ni, ó ti tutù jù. Gbogbo ara mi wá ṣà ń ṣe bákan bákan, mo níwò, let me abandon my room and come here. Mi ì má ìbóyá kí n sùn sí bíbá.
Àwọn àgbọ̀ tó ìtú bá mọ nínú yàrá yín, ẹ lọ pa AC tàbí kẹtàn heater. Tó bá dẹ̀ yẹ pé ẹ máa bọ́ sábẹ́ duvet, ẹ máa faṣọ bora ni. Ìyẹn náà wà òkè náà.
Jíbọ́lá náà, ah, Jíbọ́lá wàá dé máa ṣe bí èpo mọ̀ nǹkan tí mo sọ ṣé torí mo direct àbí òun dá láti ṣe good boy gbogbo àti bàbá ẹ̀ ti kú, gbogbo àti ìwọ náà ti dé, ó tiẹ̀ débẹ̀ kò yẹ bẹ̀ wò. I mean, ṣé o mọ̀ pé téèyàn tí nǹkan bá pẹ́lẹ̀ àìsáìdà kó bàjẹ́ tàbí kó jẹrà tàbí kó dógun pàápàá, ó ti pẹ́ ju ó kàn wá ń bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan náà?
Ah ah, Jíbọ́lá, òkè wọ́n sàn yìí. Òdi àràbà ọmọ tó ń sọ, kí ló ṣẹlẹ̀? Ṣòwárí sórí ìsàlẹ̀ pòpò yìí tó bá débẹ̀ lọ́wọ́ tó tiẹ̀ ń kanra lọ́wọ́ yìí tí ìwọ tó bá gbá ẹ̀ mú tó bá gírípù ẹ̀, Jíbọ́lá, wọn máa ka hallelujah.
Àǹtí Fọlákẹ́, ó dàbí wípé ẹ mọ iyì ara yín. You are like a mother to me, step mother mi. So ẹ jọ, ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó bàbá mi, kí ló dé tẹ́ ẹ ń ronú irú nǹkan báyìí sí mi, èmi àti yín? Àbí you understand?
Bó Jíbọ́lá, Jíbọ́lá, mi ò láìkẹ́ tó bá jẹ́rìí níṣe ni kò stop ẹ̀. Níbo ni ìyá òfò ìyá ìyàwó ni òun sọ̀rọ̀? Ṣé bóun travel all the time? It's not as if you are not exposed to this new life. Kí ló, when it comes to love, what is age? What is ẹgbẹ́ ìyá mi níyàn àbẹ́gbẹ́ ìyá òkè tó jẹ́ tó bá débẹ̀ ó máa ń ka age ni. Ṣé bí tó bá débẹ̀ ó máa dàbí ìgbà tó yẹ pé bẹ́yẹ̀mí àti ẹnu ẹgbẹ́ ni. Àjọ máa ṣe nǹkan tó yẹ kájọ ṣe, àjọ máa gbókìtì. Gbogbo eléyìí gbogbo ẹ̀ máa dàpọ̀, máa dàpọ̀, máa gbogbo eléyìí ó máa gbá pa pa pa. Gègé wo ni gbogbo ìranù, gbogbo sound yẹn gan ó máa jí ẹ lórí sílẹ̀ báyìí ni. Gbogbo ẹ̀ wá máa mú wa máa ṣe. Kí ló ń ṣe ẹ́?
Ẹ dúró náà, kí ni gbogbo òṣìrànù tẹ́ ń ṣe? Ẹ ń fọwọ́ para, ẹ ń fọwọ́ gbára, ẹ ń fọwọ́ di ara mú fún mi. Kí ni ìtumọ̀ eléyìí? Ẹ wo bí tí mo bá bá yín sọ lẹ́rọ̀ tí ẹ gbà, Ó dàbí wípé mo máa disrespect yín. Mo ti pọ́n yín lé tó gẹ́gẹ́ bí ìyá, mo pọ́n yín lé gẹ́gẹ́ bí step mother mi. So mi ò rò pé mo gbọ́dọ̀ ṣe ju bí mo ṣe ṣe yìí lọ.
Ìdá Jíbọ́lá, ṣé o mọ̀ pé oúnjẹ àlàyé ni? Òkú ò lè jẹ́nu ilé. Ntálàyé bá dẹ̀ máa jẹ, á ní fi lẹ́dùn. Òkú tí ó ti kú ti kú, Ọlọ́run ọba náà ti sọ, àwa táwa láyé la máa ṣayé, ìwọ máa yin Ọlọ́run látara títí mi. Okay, how would you feel kó gbọ́ níta pé wọ́n ń kú ìyàwó bàbá ẹ̀ ń ta? Is it not better for you kí wọ́n kunkun ẹnu lè ṣe mí bó ṣe wẹ̀ ó yọ amí sí náà kan mọ́ ní yọ dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́ kí mi mọ́lẹ̀ kó wò ó wò mú mi látẹ̀yìn kó wá mọ̀ pọ́ lọ́n tóbi lọ́ba.
Ẹ gbọ́, wọ́n lè kíyàwó bàbá mi lẹ́ni wuyẹ̀ inside life ni. Kò yẹ kò sí nǹkan tí ò ń ṣẹlẹ̀ nínú ayé, but kò ń ṣe lọ́dọ̀ ti tèmi. Ẹ kóra yín bọ̀ síta, ẹ pọ̀ sókè rajà, ẹ lọ ṣe oògùn ọtún bá wùn yín, ẹ bọ̀ síta.
Are you sure?
Yes.
Ṣé o gbogbo yàrá mi?
What's the meaning of this?
What's that?
Kí ni gbogbo lè?
What is wrong with you?
Okay, turn.
Orí ẹ pé.
Kí ni?
What? Síbo, to my room. Mo ń tẹ̀lé mi.
Ìtùnú mi, ìgbésẹ̀ wo gan-an ló ń gbé lórí first assignment sọ fún ẹ?
Ìgbésẹ̀?
Yes.
Mi ò gbé ní ìgbésẹ̀ o. Mo ti ṣàlàyé fún yín pé mi lè ṣe iṣẹ́ tẹ́ gbé ní kí n ṣe yẹn. Àlàyé ní guy tẹ́ ní kí n pa yẹn náà.
Ò fọ́ ní ṣá. Tó bá jẹ́ pálàyé ní nǹkan. Ṣé bí iṣẹ́ tiẹ̀ dẹ̀ ni pé kó sọ àlàyé di òkú? Ìtùnú, you are too slow on this job. Do it in time.
Ah, Jùmọ̀kẹ́ mi, kò lè yé ẹ. Ìwọ má worry.
Kí ni ò lè yé mi? Àti pé kí nìkan tó fẹ́ yé mi gangan? Mi understand. Jọ, nígbà tó refuse láti máa ṣiṣẹ́ tán gbé fún yín sìn, ìgbà wo gan ló fẹ́ gba another contract? Tell me. Babe, wo bí nígbà tó bá fi ọdún kan pilẹ̀ wèrè, ọjọ́ wo gan-an ló fẹ́ jájá? I want to know.
Sọmọ ọlọ́mọ làrán níṣẹ́ dé torútorú. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ sà, ẹ bá mi bá àǹtí sọ̀rọ̀. Látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, àǹtí ò lè jẹun, níṣe ni wọ́n ń ronú ṣá. Ìrònú rẹ̀ kì í ṣọmọ ìyá ara. Èmi tiẹ̀ wá wòó pé bóyá kán involve ọlọ́pàá sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni kán fi tọ́lọ́pàá létí.
What do you mean? Má lọ síbi tó dé yẹn. Ọlọ́pàá báwo? Ṣé o mọ̀ wípé èèyàn èèyàn tí àwọn kidnappers tí wọ́n gbé, o understand? Tí èèyàn wá kùgìrì tó gbéra tó dọ̀dọ̀ ọlọ́pàá, níjọ́ tí èèyàn bá ti lọ sọ fọ́lọ́pàá, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn kidnappers náà máa pa ń tọ̀ yẹn. Kò sí pé wọ́n á pa nìkan, wọ́n á pa, wọ́n á gé wẹ́lẹ́wẹ́lẹ́. Nígbà tí wọ́n bá gé wẹ́lẹ́wẹ́lẹ́ tán, wọ́n wá kó sórí iná, wọ́n á jó, wọ́n á mú nǹkan tó kù, wọ́n á fi kún, tọ́ bá ti fi kún, wọ́n máa sọ́ dẹ́bu, wọ́n á bẹ̀rẹ̀ sí là. Owó táwọn family ẹ̀ ò fẹ́ san yẹn, òun á wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kiri àgbáyé. Wọn kò ti di spirit bẹ́ẹ̀ yẹn, á kàn máa lọ gba gbogbo owó wa, á wá gbówó yẹn fáwọn people yẹn ní double double, nílọ́po ìlọ́po. Ó gbọ́, so má ronú bẹ́ẹ̀.
Ọkọ mi náà ló ń pè mí yìí o. Lórí ìyanjú sọ̀rọ̀ yìí náà ló ń pè mí fún. Ah, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ẹ bá ọkọ ẹ sọ̀rọ̀, ó necessary.
Hello.
Hello ọkọ mi. Ẹ́ mo wà ọ̀rọ̀ owó náà lọ ṣe ń bá wa sọ pé ká ṣáà lọ owó wa. Irọ́ ni o, ó ṣe ọkọ mi, olówó ràn ẹ́ lọ́wọ́. 10 million ah lọ́jọ́ Thursday. Ah, ó ṣe gan-an, ó ṣe, mo dúpẹ́ o, ó ṣe ọkọ mi, èṣù oníyàwó. Ah, ó ṣe.
Àdá, àdá, o ti ya wèrè inú sẹ́ni.
Mo ti ya wèrè.
Ẹ̀rọ tí ó ṣẹlẹ̀, ẹ̀rọ tí ó ṣẹlẹ̀. Ẹ̀yìn, òbẹ́bì.
Ó lóun máa san 10 million lọ́jọ́ Thursday. Pé àdèmọ̀ bá ṣe máa wá ìtókù títí Saturday.
Ok, àkọ́kọ́ san 10 million. Àwa arrange fún ìtókù àbí?
Bẹ́ẹ̀ ni.
Good, good. Má wàá bínú, má bínú. Jọ, ṣé ó ní òun fẹ́ gbé wá ní cash fún ẹni àbí ó máa send ẹ̀?
Ó gbé wá ní cash.
Ó send ẹ̀, owó máa wà account mi ni. Èmi ṣáà máa lọ fáwọn tó jẹ́gbọ́n mi gbé lówó.
Àkíyèsí tí màá pè é sí ni pé tó bá ṣe rówó ta ìrówó, ṣàmì sọ pé o sọ fáwọn pípọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ẹ wo, 10 million kì í ṣọmọ kékeré owó o. Ẹ má fún wọn ní 10 million kankan. Èyí fúnfún ọlọ́pàá sọ̀rọ̀ yìí.
Shut up! Ọ̀tá Fálànà ni ẹ, because kárí kìí ṣe pé o jẹ́ ọ̀tá Fálànà ni ọmọ yàn wọ́n kidnap ẹ̀, aṣọ kan máa gé wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n máa pa ìwọ ní kan lọ sọ fún ọlọ́pàá. Dúró, o ní problem o. Oya, go away, I don't want to see you again.
Ẹ ní sùúrù.
You see, you are the enemy, you are the Falana's enemy, you are the Falana's enemy. Can you see that? Ọ̀rẹ́ tẹ̀mí àti ẹ̀jọ̀ bẹ̀rẹ̀ kékeré tẹ́ pé láti wà tí mo ti ń six at least ìgbà tí máa ń wò pé nǹkan kan dà fún mi rú oúnjẹ tí mi ò jẹ ni nítorí Fálànà wọ́n wá ní kọ́ ọmọlọ́pàá wá.
Ọmọdé ló ń ṣe.
Èmi tó jẹ́ pé fún ara mi, èmi tó jẹ́ pé tó bá kẹ́ ní kíkẹ́ máa lógún ọkọ, èmi tó jẹ́ pé tó bá gẹ̀ ní kíkẹ́ máa lọ́gbọ́n àlè, kíkẹ́ tá ìkẹ́ máa lẹ́gbẹ̀gbẹ̀rúndínlógún ọkọ, èmi tó jẹ́ pé tí n bá tún kọkọ lẹ̀ báyìí, ọkọ náà ni màá tún bá lọ. Lẹ́yìn kan sọ fún mi wípé òun ò rí mi. Kí wá lórí?
Kò tí ẹ yé mi, ọ̀rẹ́, kò yé mi. Ó dúró náà, dúró náà. Kí ni Jíbọ́lá tó wá sọ?
Jíbọ́lá àló ń ṣe bí ọmọdé, ọmọ ó kàn ṣòro bí èwe ni. Bí mo ṣe ń ṣe tó ṣe ló ń ṣe bí èpò òun ò rí mi. Mi ìdẹ̀mọ̀ bóyá ó kàn tiẹ̀ ṣe ń díbọ́ ni, because kò lè sọ pé òun ò mọ̀ pé ohun tó wà nílẹ̀ yìí, ojú òun fọ́, òun ò rí. You don't get it. Gbogbo ẹni mo dẹ̀ ń ṣàlàyé fún pé wá inside life lélẹ́yìí. Ah, mo máa jẹ́rìí àwọn ọmọ mi tó wà ń gbòòrò, àwọn ọmọ olùṣẹ́, àwọn ọmọ táyé wọn ti tó ti ṣe dáadáa, kí n má sọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tẹ́ni wọ́n bò bí bank. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe tó máa ṣe yálà yá wọn, tó jẹ́ pé tó bá dẹ̀ tó bá ń lọ báyìí, máa ṣe pé pa àwọn ò rí ẹni. Wọ́n mú dẹ̀ sọ mo lémi àti ẹnìkan náà là wà nílé, jẹ́ àṣẹ ní bòńkẹ́lẹ́, jẹ́ àṣẹ láàrin ara wa, and we will enjoy this relationship. You can imagine, but he doesn't want to understand. Bí ṣe ń ja bẹ̀bẹ̀ sókè báyìí, ilé pẹlẹbẹ náà ló mú lélẹ̀ ní gígí. Ah, kò já omi. I don't know what is wrong with him. Kò já.
Wo ọ̀rẹ́, ìgbésẹ̀ ọ̀nà wa fẹ́ gbé sìn?
Ẹ wo, obìnrin ni mí, alátiṣe mi á má ti ṣe ààrẹ. Máa mọ bí mo ṣe máa yanjú ẹ, mo mọ bí mo ṣe máa ṣe. Gbogbo kan ń ṣàgídí ni sórí. Nígbà míì ó máa ń wùyàn ṣe o, tó jẹ́ pé ọkùnrin á kàn máa díbọ́ bí gbàgbà kí ni ká ti gbọ́ ìyàwó bàbá mi wọn. Tó bá yá ń sìn, tóun náà bá wọ ọbẹ̀, tó wọnú ibẹ̀ lọ, what are you talking about? Tó bá já sínú ibẹ̀ gangan, tó rí bíbẹ̀ ṣe rí, tó wò pé kí ló ṣẹlẹ̀, ṣé kíní yìí ló dùn tó yìí, tó ṣe gbùgbù, tó lúwẹ̀, tó lúwẹ̀, tó lúwẹ̀, tó kó kíní sẹ́nu, mélòó ni ó pọ̀ náà tó? Ah ah, what are you talking about? Kò ní sílẹ̀, àmọ̀ wọn kò ní kó ń bẹ̀. Tó bá ti dé bẹ́ẹ̀, kò kàn fẹ́ já sí road yẹn ni tó wà láyìí. Tó bá dẹ̀ fi lè try, tó bá já wọ̀, ah, tó wọlé síbẹ̀, ah ah, omi ayé o, inside life, Ọlọ́run, tọmọ yẹn bá ṣe mistake tó wọ ibẹ̀ yẹn lọ, tó wọ ibẹ̀ yẹn lọ, ah, aṣọ kọjá òpó.
Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, tó bá jábọ́, mo mọ̀ pé àtàbára lé, àtàbára ọ̀tọ̀. Òjò tó ṣú tó fẹ́ rọ̀ yìí, kò sẹ́ni tó mọbi tó máa rọ̀ sí, bóyá gúúsù ni àbí àríwá. Àmọ́ dá mi lójú pé tí òjò náà bá rọ̀, ọmọ òkókó tí wọn ò tí ì bí, òjò yẹn á pa á.
Don, ọ̀rọ̀ yín ń jọ bí òwe bí òwe, kò dẹ̀ yé mi. Ẹ̀rù dẹ̀ ń bà mí. Kí ló ń bẹ nínú igbó tó ń dún màwò màwò?
Ó lè jọ bí òwe lójú ẹ̀, Ìtùnú. Mo lè máa sọ kó jọ bí àṣàmọ̀, àmọ́ tó bá délẹ̀ tán, ó dá mi lójú pé agbára ẹ̀ ò ní ká. Assignment tí mi gbé fún ẹ ò máa ti ṣe, àmọ́ mi ò ní nǹkan kan báyìí sọ, nítorí ọjọ́, àsìkò, wákàtí, ìṣẹ́jú tí mo fún ẹ kò tí ì pé. Mi ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Don, about that assignment, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Àtìgbà tẹ́ ti fún mi l'assignment yẹn, ọkàn mi ò balẹ̀, mo ti ní sleepless night. I am sorry.
Sorry about what?
Don, please, can I say something?
Go ahead.
Don, I am sorry. Mi ò ní lè ṣe assignment yẹn. I cannot kill that guy. He is the man of my dreams. Kí ló ṣẹlẹ̀?
Kí Sóbìà tó dégbò, Olúgànbí là ń ké sí. Ìdí nìyí tí Don Smart ṣe sọ fún mi pé kí n wá fún ẹ ní last warning lórí assignment tó gbé fún ẹ.
I have made it clear to Don Smart that I cannot kill that guy. He is the man of my dreams. Tó bá níṣẹ́ mi tẹ́ fẹ́ gbé fún mi, I'll do it. But kì í ṣe iṣẹ́ àlàyé.
Ah. Mr. Mufta Ajayi, ó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ wa. Àmọ́ nígbà tó fi ọwọ́ pa idà wa lójú, bí mi léèrè pé kí ló ṣẹlẹ̀.
Aunty Jumoke the storyteller. Kí ló ṣẹlẹ̀ sí o?
Ọjọ́ burúkú, èṣù gbomi mu ni.
Belt, Jumi, ṣe rí gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ kálẹ̀ pátápátá, ẹ̀sùn tẹ́ fi kàn mí, mo jẹ̀bi. Yes, I'm guilty. I don't have any, I can't even deny it. Ṣe rí eléyìí, ìyàwó mi ni, my wife. Yes, this is my sister and this is my daughter, my only daughter. Ẹ jọ̀ọ́, ẹ pa mí, spare their life, ẹ jọ̀ọ́.
Nice introduction. Ǹjẹ́ ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ pẹ̀lú àbúrò ẹ̀ tí wọ́n pè ní àwọn ẹbí ẹ̀, ǹjẹ́ wọ́n mọ irú iṣẹ́ tó ń ṣe tó fi jẹ̀bi tiwa?
Kí ló ṣe fún wọn? Ibo ló ti mọ̀ wọ́n rí?
It's okay, it's okay, don't worry. Everything's gonna be settled. Everything's gonna be settled. I'm settled. Ṣẹ́ni, Bright, Beth, Jumi, èlò gógó náà bá gbé fún wa tó lè wọ́ life ìyá ìyàwó mi.
Mami, kí ló ṣe fún ẹ? Ẹ jọ, kí ló.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Níwọ̀, ó máa tàn sí ẹ lẹ́nu. Níwọ̀ Muftau sharp shooter. Ẹ erin kú, mọ̀gúdú ẹ fi jẹ. Ẹ̀fọ́ kú, mọ̀gúdú ẹ fi jẹ. So ó wá di tọ́ọ̀nù tiẹ̀. Ìwọ wá mọ̀ pé owó kan ò ra ẹ̀mí ìyá ìyàwó ẹ̀, right? Look ẹ̀, for your information, iṣẹ́ tí wọ́n kọ̀ láti ṣe, ẹlòmíì ti carry out assignment yẹn. Ẹ tí ìyá ìyàwó ẹ̀ bá ń rákòrò, ó máa ti dọ̀rùn.
Aláì fara ẹ balẹ̀, ó mọ slang wa ni, ikọ̀ ni wa, iṣẹ́ tó bá dẹ̀ rọ́kọ̀ ló máa ṣe kí ni ló máa
Òun ló máa jẹ.
Tábà rọmọ níṣẹ́ ẹrú gbà mí, ó máa fi jẹ.
Belt. Over to you.
Thank you.
Tábà rọmọ níṣẹ́ ẹrú gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run dárí mi, mi ò níṣẹ́ mi.
Bẹ́ẹ̀. No! Ah!
Bí Don Smart ṣe ránṣẹ́ pé kí wọ́n lọ pa Mufta Ajayi àti òun àtàwọn fámìlì ẹ̀ nìyẹn.
May their souls rest in perfect peace.
Ìtùnú, iná ni Don Smart, kò mẹ́ni tó dáa. Look here, if you fail to do his job, ó máa rún ẹlòmíì kí wọ́n lọ ṣe. And it's going to kill you and your family.
That shall not be my portion.
Then, fulfill your promise.
Èṣe ọba tó láyé Èdùmàrè, kí ló ti jẹ́ o? Ìjíǹjí ayé mi, mo gbàdúrà kí n ríre. Ìjíǹjí ayé mi, mo gbàdúrà kí n ráyọ̀ o.
Ọ̀rọ̀ ta sọ pa onífẹ́nu kan, tàbá fọdọ̀ ikùn kan, a máa dún ní jójú owó lọ. Ká má jẹun ọ̀tá là ń wí. Ọ̀rẹ́ kan kò gbọ́bẹ̀ kaná débi pé yóò sòǹjẹ. Oúnjẹ ọ̀tá rè tó pọ́n rẹ́dẹ́rẹ́dẹ́ o. Ẹ̀dá mi èwo ní ṣe, orí mi èwo ní kí fi hùwà yìí, gbà mí o, mo bẹ̀. Òtítọ́ ti pẹ́ nílẹ̀ òkúta. Irọ́ rèé tó dowó gèrè mọ́ ní lọ́wọ́ o. Ọ̀nà parun rèé ta ti lè rájẹ́. Ẹ̀dá mi èwo ní ṣe, orí mi èwo ní fi hùwà yìí o.
Ìtùnú.
Mummy, ṣe wà okay? Kí lẹ fẹ́? Ẹ fẹ́ rí mi àbí? Ṣé ẹ ń wá Yọ̀mídé ni? Mummy, ṣé kí máa yín bomi?
Ìtùnú.
Mummy.
Who are you? Ta lẹni tó dúró síwájú mi? This is not my child. Ọmọ mi kọ́ ni mò ń wò yìí. You've become a total stranger to your family. Ìtùnú, neither me nor Ayọ̀mídé understand you anymore in this house. Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ?
Mummy, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ sí ẹ, Ìtùnú.
No, Mummy, okay, ó dàbí pé mo ti understand nǹkan tó ṣẹlẹ̀. Bóyá torí new house tá kó sí, you understand, new house, new environment, new set of people ni mo rí. Bóyá òun ló ní this overwhelming effect on me. Kò sí nǹkan kan, inú mi ń dùn ní òdì ni, bóyá òun ló kọ̀ sí.
Ìtùnúolúwa, who do you think you are fooling? Eh? Fright written all over you. Ṣó mà tìgbà tí mo ti ń bi ẹ́ léèrè wípé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Ìtùnú, ò ń la nǹkan kan kọjá. Jẹ́ kí n sọ fún ẹ. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́. Tó bá pẹ́ tó bá yá, bàbá náà ló ń bọ̀ wá yanjú ẹ̀ o. Wo àgbẹ̀ láyé yìí tó ní oko, kò sígi tó wà nínú oko àgbẹ̀ tí ò mọ èso tí ìkọ̀kan tó ń so lórí ẹ̀. Wá gbọ́, jẹ́ kí n sọ fún ẹ. Tó o bá takú, tó o bá ní òfinú hàn mí gẹ́gẹ́ bí ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Torí mo mọ̀ wípé ìyá òun ni alábàárò ọmọ. Ọ̀rọ̀ ẹ tọmọdé bá pa eku ni ó máa ń dàjẹ́. Tó bá pa ẹja ó máa ń dàjẹ́. Ọjọ́ tó o bá pa ọ̀rọ̀ gidi gan, ṣe bẹ́ẹ̀ mi náà ló ń gbé bọ̀ abáńlé.
Mami, ẹ gbọ́ nǹkan tó rọ̀. Ó dàbí pé oúnjẹ tí mò ń sè ó ti ń fẹ́ máa jóná. Mo ń bọ̀ náà.
Obìnrin láyé ayé pé gbà o.
Ẹ̀gbọ́n yín tẹ ní wọ́n kidnap nǹkan, báwo ni?
Ọlọ́run mà ti ṣe o. Ọkọ mi ti ṣetán láti send 10 million ní ọjọ́ Thursday. Tó bá dẹ̀ ti di ọjọ́ Saturday, a máa lọ balance wọn. So wọ́n á lè fi bọ̀dá mi sílẹ̀.
But sister, ẹ ṣe fi tó ọlọ́pàá létí.
Ẹ ọlọ́pàá kọ́ lọ pẹ̀gbọ́n mi dànù. Ah, irọ́ irọ́ irọ́. Ah, wọ́n sọ pé tá a bá fi tọ́ ọlọ́pàá létí, wọ́n máa pẹ̀gbọ́n mi. So mi ìdẹ̀fẹ́ kọ́ kí nǹkan kan ṣe ẹ̀gbọ́n mi rárá rárá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Sister, ṣe fẹ́ gbọ́? Wọn kidnap ẹ̀gbọ́n yín.
Ẹ́.
Ẹ̀gbọ́n yín, wọ́n wà lálàáfíà. In fact, wọ́n wà níbi tí wọ́n ti ń fi apá ewúrẹ́ tí wọ́n fi ń jẹ iyán, tí wọ́n fi ìtọ̀ àgùntàn tó fi ń jẹ ọkà.
Irọ́ ni o.
Ṣe rí ẹ̀gbọ́n yín àti bọ̀dá Àjàlá àbí kí lórúkọ wọn yẹn, ọ̀rẹ́ wọn yẹn, àwọn méjèèjì ni wọ́n plan pọ̀.
Ẹ́.
Ah, wọ́n ní ẹ ti láhùn sáwọn. Bẹ́ẹ̀ ni.
Bọ̀dá mi pa mí.
Ṣe rí bọ̀dá Àjàlá ọ̀rẹ́ wọn yẹn, wọ́n fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi, wọ́n wá ka everything, wọ́n kàn jó bolobolo tó fi ka gbogbo ẹ̀ sílẹ̀ ni.
Bọ̀dá mi ti pa mí o. Wọn ò jí ẹ̀gbọ́n mi gbé.
Ah, ẹ̀gbọ́n yín wà lálàáfíà.
Ara mi ṣì ń gbọ̀n pẹ̀lú nǹkan tó sọ fún mi yìí o.
Tèmi gan ò balẹ̀ ìgbà tí mo gbọ́ ó bù máa ṣọ gidi ni.
Jùmọ̀kẹ́, máa gé ẹ̀jẹ̀.
Ah, sir. I'm sorry, sir.
Máa gé ẹ̀jẹ̀. Máa dá egbò sí ẹ lára tí ò ní jiná mọ́. Máa jẹ́ kó mọ̀ pé eyín tí ajá fi ń bọ́mọ ìṣeré ló fi ń bùjẹ. What is the meaning of all this?
Mo ti sọ fún yín pé ìgbàkigbà tó bá fẹ́ mú èèyàn wá sí ọ̀dọ̀ mi, kó jẹ́ ni tẹ́ ẹ mọ ilé tí ẹ mọ ọ̀nà ẹ̀. Sórí nǹkan tó ṣe fún mi. Sórí nǹkan tí Ìtùnú ṣe fún mi.
Sá, ẹ wò ó, ojúmọ́ Ìtùnú kan wo owó tuntun láti balẹ̀ ayé mi jẹ́ ni.
Àmín.
Sá, ẹ jọ̀ọ́, má ṣàmì, ẹ wò ó. Mo ní kí n mú kúrò nínú iṣẹ́ àtòṣì ni sá, kó lè jẹ́yàn pàtàkì bíi tiwa báyìí. Mímọ nǹkan tó máa padà ṣe fún mi lélẹ́yìí. Ẹ jọ̀ọ́ sá, ẹ dáríjì mi. I'm sorry. I am very very sorry. I am sorry, sir.
Sorry?
I'm sorry, sir. I'm sorry. Sorry, sir. Sir. I'm sorry, sir.
Look up.
Sir.
Look up!
Sir. Sir.
O ní láti sorry fún mi.
Okay, sir.
Lọ ṣe sorry fún gbogbo generation pátápátá. Kó dẹ̀ mọ bó ṣe máa lọ sọ fún wípé kó carry out operation ẹ̀. Tí ò bá ṣe, máa carry out operation ẹ̀.
Ah!
Ojú ẹ̀ ni màá ṣe bẹ̀rẹ̀.
Please.
Ẹ̀yìn ẹ̀ ni màá ṣe parí.
Please, I'm sorry. I'm sorry.
Wá kọ́lẹ̀ bò ẹ́.
I'm sorry.
Sọ pé àmì.
I'm sorry, sir.
Sọ pé àmì.
I'm sorry, sir.
Sọ pé àmì.
Sir. Ah,
Wá kọ́lẹ̀ bò ẹ́. Get out.
I'm sorry. I'm sorry, sir. I'm sorry, sir.
Mami, ẹ máa bọ̀. Ẹ̀rọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ayọ̀mídé, máa bọ̀. Kí ló ń ṣe tó ń ṣe díẹ̀díẹ̀? Ah, ó dẹ̀ rin. Kí ló ń ṣe náà? Ah, ẹ wo bó ṣe ń ṣe náà. Bò ó rí pé mami, ẹ wá jókòó, ẹ wá jókòó. So ilé tí mo sọ fún yín pé ẹ máa wà for now rè, everything tẹ máa need, màá arrange bó ṣe máa dé bí báyìí for now. Ẹ ṣáà manage anything tó wà níbí báyìí for now. But mami, ẹ jókòó.
Ìtùnú.
Mami.
Ìtùnú, kí ló ń ṣe ẹ́?
Bí ti báwo?
Ìtùnú, nǹkan ṣe ẹ́ tó ṣàlàyé fún mi. Ó mà ti tójọ́ mélòó kan tí mo mà ti ń bí ìwọ ọmọ yìí. Ìtùnú, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ṣé mo máa ń farapamọ́ fún ìyá ẹ ni? Gbogbo báyìí dẹ̀ ni mo rí ẹ̀rù lójú ẹ. Kí ló ṣe ẹ́ tọkàn ẹ ò balẹ̀? Bá mi sọ̀rọ̀. Wò mí, tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà tó bàbá tó bí o. Ohun tí àgbàlagbà dẹ̀ rí gbà tó wà lórí ìjókòó, tọmọdé bá gun igi àbí tó bá gun àjà, ó ṣeé ṣe kó má rí. Bá mi sọ̀rọ̀, jájọ sọ.
Mami, mami, ẹ wo, kò sí nǹkan kan. Ṣé burúkú ni nǹkan tí mo ṣe yìí ni? Mo ní pé bíbá ilẹ̀ máa wà for now. Gbogbo nǹkan tẹ́ bá need láti mọ̀. With time, I explain everything fún yín. But fún sìn, kò sí time at all. Ẹ̀yin ẹ kò ṣáà wà ń bíbá, and it's important pé kẹ́ farabalẹ̀ sí bíbá. Ẹ má sọ pé ẹ̀ ń wá nǹkan kan kiri. So ẹ jọ̀ọ́, màmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí tèmi náà máa yé yín. Ẹ jọ̀ọ́, ẹ jókòó, ilé yín rèé. Everything tẹ́ máa need, màá make sure pé ó get to you. And you, Ayọ̀mídé, make sure you do not open the door to this house to anyone, okay? Tí o bá gbọ́ ohùn mi, má ṣílẹ̀kùn fún anybody. Ṣùgbọ́n because kò sí nǹkan tó ń wá kiri, ìgbà yẹn ló máa sọ pé ó lọ́rẹ̀ẹ́ kan tó ń wá, àbí o fẹ́ lọ ra pencil, o fẹ́ lọ ra biro, o fẹ́ lọ ra anything. Jókòó sínú ilé.
But auntie, what if I'm going to school?
School? What school? What is wrong with you? Are you deaf? Did you not hear what I just told you? What school are you going to? Eh? Kí ló ń kọ́ ẹ gan ní school tó ń lọ? Ó gbọ́dọ̀ lọ síbi kankan o. Tí n bá fi lè débi báyìí, tí n bá gbọ́ pé o bọ́ sísàlẹ̀ lásán, á yà ẹlẹ́nu kan tí máa ṣe fún ẹ.
Ìtùnú.
Mami.
Ayọ̀, Ayọ̀mídé. Ayọ̀, ayọ̀, ayọ̀. Jókòó, jókòó.
Gosh. Ayọ̀mídé, you know Auntie loves you. And you know I care about your well-being. Gbogbo nǹkan tí mò ń ṣe títí ẹ náà ni kó lè wà òkè ni. Ṣùtúbọ̀, ó ní school kan tí mo fẹ́ fi ẹ́ sí. Ó better school tí mo fi ẹ́ sí tẹ́lẹ̀. In fact, this particular school, bí standard ìlú òyìnbó ni wọ́n fi ń kọ́ wọn bẹ́ẹ̀. So, ó dẹ̀ máa ń take time. Ó ń ṣe nǹkan téèyàn kan jọ fún rárá. Tó bẹ́ẹ̀ mo yẹ sọ pé kó má ti rọ̀rọ̀ school nísìn. Ṣùtúbọ̀, you'll be okay, you'll be fine. There are some packs of cookies in your box, so you can have them. Anything tó bá ti fẹ́, tó bá ti need, just call me. Okay?
Ní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Erin ló kọjá wájú ẹ̀, kì í ṣẹran kẹràn. Ó ní nǹkan tí kìnìún ti ṣe kán tó máa pè ní olóòlàjù. Kò síbi tó bá sí, kò síbi tí wọ́n ìtùnú rìn sí tí èmi Don Smart tí mi ò ní rí ẹ. Àdàbà ń pò gèdè bíi pẹ́yẹlé ò gbọ́. Mo máa ti rí màní. Yíyó ẹkùn mi wọ́n bí kò sí ìyáláyẹ ẹnìkankan tó wà lórílẹ̀‐èdè tí mo lè bẹ̀rù mọ́. Àmọ́ ẹ̀rù tó ń bà èmi fúnra mi ni pé tí n bá bínú tán. Make sure kó carry out assignment mo gbé fún ẹ or else.
Ṣálágbàro mi ò ti wá ṣoko bàbá yìí. Don Smart gangan léwu tó ń bẹ lóko lóńgẹ́. Òun kan náà ni lóńgẹ́ tó jẹ́ ewu fúnra rẹ̀.
No wonder n ṣàwọ̀ pé bó ṣe ń ṣe ẹ̀jẹ̀ máa ti máa gbóná. Ọ̀gbẹ́ni, ara ẹ ti ń gbóná, ó ti ní high blood pressure.
Ara mi ò sì ní gbóná, ara mi ò sì ní gbóná. Àjàlá, owó tó yẹ kó ti balẹ̀ láti alẹ́ àná ńlá rí láàárẹ̀ jẹ́ àrómìíra.
Ó fọ́ ni wúrà ìyá àbí kí náà ń pè yóò gbé kọ́ mi látànà tí mo ti ń pè kí wọ́n máa pè hàn látànà fún gbogbo iṣu báyìí kó má lè ó mọ̀ kàn fún mi fóònù.
So gbọ́, Fóònù rẹ ti kú ni, ó ti kú ni.
Fún mi fóònù ẹ̀, fún mi fóònù ẹ̀.
Ṣé fóònù tó bá ring kú ni? Wọ́n ní fóònù ẹ̀ ring kò gbé.
Gbọ́ mi, àwọn network kan wà tó jẹ́ pé tó bá ń pè wọ́n báyìí, wọ́n ti kú o, wọ́n sì máa ring.
Maybe that one is in your country here, because ní foreign country tí mo ti wá, it's kò kí yàn kó bẹ́ẹ̀.
Mo ti ń plan.
Ẹ wá, ẹ wá, wá, ó ti ring, ó ti ring, ẹlẹ ẹlẹ ẹlẹ.
Ó ring náà tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀.
Àǹtí ẹni kọ́ mọ̀.
Yé, ṣáwọn olórí burúkú yẹn náà tún ni?
Kò sórúkọ ń bẹ̀.
Kò sọ. Ọ̀yá. Hello.
Hello. Hello. Wúrà. Ah, kí ló ṣe o lẹ́kẹ̀ẹ́gbẹ́ ẹ o? Mo ń pè látànà o lè gbé kọ́ mi. Ṣọfẹ́ ká pa ẹgbẹ́ ẹ ni?
Ẹ pa bọ̀dá mi dànù.
Kí ló wí?
Ẹ pa wọ́n dànù dànù, kẹ pa wọ́n, kẹ tún wọn padà nù. Ṣé rí bọ̀dá mi?
Wọ́n máa ṣòfò ni. Ọ̀rẹ́ bọ̀dá mi, bọ̀dá Àjàlá, ayé wọn máa bàjẹ́.
Ṣé wọ́n rẹ́yìn gọ́gọ́gọ́gọ́ tẹ pè mí fúnra yín? Orí burúkú máa jẹ́ ti yín ni, ẹ̀yin olórí burúkú yìí. Ṣé rí gbogbo
Gbogbo nǹkan tẹ́ ń parọ́ fún mi pé ẹ gbé ọjí bọ̀dá mi gbé o, olórí burúkú ọ̀rẹ́ bọ̀dá mi, bọ̀dá Àjàlá.
Wọ́n ti sọ ogun ẹ̀ fún girlfriend wọn, mo dẹ̀ ti gbọ́, àṣírí yín ti tú, ẹ̀yin olórí burúkú jàtìjàtì, ayé yín máa bàjẹ́ ni. Ẹ kọ́ sí kúrò lórí fóònù fún mi jọ, ẹ̀yin ẹran ògùn dànù.
Ah ah.
Ṣé mi sọ fún yín, àǹtí? Èmi mi ò kì í tán mi jẹ bóyá ọ̀nà pa.
Ah.
Ṣe rí gbogbo tó lọ́hùn dá, èèyàn ló burú jù.
Àjàlá.
Àjàlá.
Àjàlá. Àjàlá. Àjàlá. Àjàlá. Àjàlá. Èmi kọ́. Àjàlá ló sọ. Àjàlá ló sọ. Àjàlá ni. Àjàlá, mo ti sọ pé wà fọ̀rọ̀ obìnrin kó bá mi. Wà fọ obìnrin bá tèmi jẹ́ ni.
Lórí àwọn bá gbogbo sẹ́tì jẹ báyìí.
Ó sì bá tèmi jẹ́ pátápátá. Ó sì bá tèmi jẹ́ pátápátá.
Ẹ fara ẹ balẹ̀, ẹ fara balẹ̀, ẹ yà ẹ kúnlẹ̀. Lọ́wọ́ balẹ̀. Ẹ balẹ̀.
Àdá wọn dẹ nọ́ọ̀sì mi ni wọ́n dẹ sí mi ni mo ṣe mọ̀ sí mi.
Àjàlá ẹ so ìwọ ló da gbogbo plan wa rú, olórí burúkú ẹ torí obìnrin olófò ni ẹ. Ok, má ọ̀rẹ́ má kànáà. Èló ni ẹ sọ pé olórí burúkú ìyanu ṣe àìkú ni?
Bàbá wa láì tí bá ní parọ́ wà láì 65 billion lọ. 65 billion.
Wà wà wà.
Àṣẹ tó kàwé olóṣù àná mọ́ ni. Ó tún kú lójú lánàá. Èmi ní kẹ́kọ̀ọ́ mo gbé àwọn náà gbélé mi lẹ́nu ni wọ́n máa mẹ́yọ̀ kan.
Yeah, it's true. Yeah. Mo máa tó débẹ̀ sí.
Sup, nigga? You gotta cooperate. If not, I'ma blow your head. Whoa. Move it. Move it.
Sister,
Move. Move it.
Nǹkan tí a bá fẹ́ ní kẹ́ sọ fún mi.
Come out, come out. Jáde, jáde. Má wẹ̀yìn. Ó yá. Kọjú síwájú. Má lọ, má, straight, straight. Move, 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 move it, move it, move it. Do not turn back. Move it, move. Move it. Alààyè.
Àlàyé ní gbogbo wa. Ẹ ṣé. Kí ni mo ṣe fún yín, sister? Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, owó wà lọ́wọ́ mi, nǹkan tí ẹ bá fẹ́ má fún.
Mi ò ní ẹ pa. Kí ni mo fẹ́ pa ẹ́ fún?
Kí ló wá ṣẹlẹ̀?
Ní ìwọ tó jẹ́ pé mo ti ń wá láti jọjọ́ ẹ̀, mo wá jàjà rí ẹ.
Kí ni mo ṣe?
Ṣé ìwọ ò mọ̀ pé ìwọ gangan lẹni bí ọkàn mi ni?
Kí ló ṣẹlẹ̀?
Súnmọ́ mi. Hello?
Ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni ìwọ ìtùnú ni mò ń pè, torí láti èní lọ o ò lè jẹ́ ìdùnnú fún àwọn òbí ẹ̀ mọ́. Níwọ̀nba ìgbà tó dẹ̀ fi wà lọ́dọ̀ mi bí, ìwọ fúnra rẹ̀ mọ̀ wípé eré akọ òní atáǹṣe ìyálà ìyá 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 ẹ̀ tó jẹ́ ọmọ lọ á lọ tí ò ní sí lódìdí mọ́. Wo bí mò ń bọ̀ á bá ẹ níbikíbi tó bá wà, àmọ́ kó tó dìgbà yẹn bá èèyàn kan sọ̀rọ̀
Ta ni? Ta lẹni tó fẹ́ bá mi sọ̀rọ̀?
tó important sí ayé tiẹ̀, àmọ́ tó máa dòkú láìpẹ́. Yes. How that's for.
Ìtùnú.
Hello? Mọ́mí mi.
Mo dẹ̀bi ẹ títí, mo ní kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Mo ní kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Mo rẹ́rù ní lójú ẹ, ò jẹ́wọ́ fún mi. Ìtùnú, wo ọkọ mi, sórí ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀. Gbogbo nǹkan tó bá gbà lọ́wọ́ àwọn kìíní, jọ́tọ̀ Ọlọ́run dá padà.
Ó yá wèrè ni, àbó lórí burúkú ni ẹni. Èmi ni wọ́n pè ní kìíní. Èmi. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹ páàkì wọn kúrò mi.
Damn! Ah! Péjú, pick up. Pick up. Hello, hello. Péjú.
Hello, Ìtùnú.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ ti ń pẹ́ jù. No, there is no time. Wo, kí ni tí ń kọjá nǹkan tá a rò? As it is now, dilemma, serious dilemma ni mo wà. Wọ́n ti mú mọ́ mi.
Wait, wait, wait. Ṣorí immediately bó ṣe pè mí yẹn láti bẹ̀rẹ̀ ṣe lórí ẹ̀. Ṣó ti gbọ́? Má worry, you are safe. Ó ti gbọ́?
Please, you have to make it snappy. You have to get here fast.
Don't worry yourself. Má worry, ṣó ti gbọ́?
Please be very fast. I'm counting on you. Damn.
Wow, bàbá yẹn nìyẹn o, bàbá yẹn nìyẹn, má jẹ́ kó lọ, ẹ lé mú.
Lẹ́yìn ló máa dòkú. Two, two.
Tó bá gùn. Tó bá máa fẹ́ fàṣẹ. Now move baby. Máa rí ẹ fàṣẹ.
Ẹ ṣé ọlọ́pàá, ẹ ṣé ọlọ́pàá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, wọ́n fẹ́ pa mí nìyẹn.
What are you saying? Gbogbogbogbo ló ń pọkàn pariwo látàárọ̀. Ó dà, kí ló ṣẹlẹ̀? Kí ni tó ń sọ gangan gangan? Because kò yé mi.
Tí ọmọ ọkọ ẹ tó ń wá kiri, tí gbogbo àwọn social media ti gbé káàkiri, mo dẹ̀ mọ̀ pọ̀ wọ́ ẹ ni, mo mọ̀ pé wọ́n ló ṣe. Ah, Fọlákẹ́mi àfọ́lì, ọ̀rẹ́ mi, ó bíbẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀, ah, ó nẹ́nu.
Ẹ ṣé tójú akátá bá tiẹ̀ wá léwu, ṣé ẹnu adìẹ títí ẹ ló yẹ kó ti bọ̀ ni? Ọ̀rọ̀ wèrè wo ló ń sọ káàkiri ilẹ̀ tó ń ṣe pọ̀pọ̀pọ̀pọ̀? Wọ́n ṣépè fún ẹ ni. Awo bó ṣe sọ, owó jẹ ṣe sọ gbogbo ẹ̀, ó dẹ̀ ń ṣe bíbà yẹn pé bóyá àjọmọ̀ sí ni.
Ṣèbí mi àti ẹlàjọ ń sọ̀rọ̀ nbí, ṣé mo lè lọ síta kí lọ máa rojọ́ ni?
Hands up, everybody.
Ah, kékeré ọlọ́pàá.
Madam, you better don't see anything.
Are you kidding me right now?
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Madam Fọlákẹ́ Owóyẹmí.
Kí ló dé?
Àṣé lóòótọ́ ni wípé kò séèyàn mọ́, èèyàn mà ti wọ́n o, èèyàn àbìdí yanyan. At times, ẹni tá a bá gbójú okùn lé wọn kì í jẹ́ ní àgbà.
Ah, àfìgbà tọ́rọ̀ yìí tú síta wo, àfìgbà tọ́rọ̀ yìí tú síta, ọ̀rẹ́ mi. Ah, ẹ wo, ẹyẹ èèyàn mi, ṣe bí mi ṣe wà yìí, èèyàn dáadáa lèmi o. Tẹ bá ń gbé èèyàn dáadáa làáfàá mi mò ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ò kí ń ṣèyàn abidí yan ọ̀yàn, èmi ò dẹ̀ kí ń ṣèyàn lásán kejì ajá. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, mi mọ kọ́kọ́ ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o.
Ṣé olórí koríko lórí burúkú ọ̀rẹ́ ni ẹ? Àbó rí pé lórí burúkú ọ̀rẹ́ ni ẹ? Ṣé o mọ̀ pé olóṣì ni ẹ pàpà? How can you talk like that? Ah, àwọn èèyàn débi báyìí, wọn tẹ́tà ló bèrè ejò olórí burúkú lọ́wọ́ ẹ̀. Ó rí pé ló ṣí ọ̀rẹ́ ni ẹ bó ṣe wà yìí. Ó rí pé ọ̀já ti jà tí ẹ jẹ́ kí n fún ẹ tẹ́ sọ̀rọ̀ fún náà. Ó rí pé.
Madam, with due respect, you are under arrest.
Under arrest for what?
Please, madam, obey the order.
Ọ̀rẹ́ mi ò bẹ́ẹ̀.
Ọlọ́pàá, ẹ ṣe sùúrù náà. Ẹ dẹ́ sọ pé kẹ́yàn ní ìṣó kẹ́yàn níbo la jọ ń lọ?
Níṣó.
Alórí kí ni?
Má sọ̀rọ̀ tẹ̀lé wọn bó ṣe ń sọ yẹn. Ó ti mọ̀rọ̀ ọlọ́pàá tó bá ti tẹ̀lé wọn lẹ́sẹ̀kẹsẹ̀, àtẹni tó mọ́wọ́ àtẹni tí ò mẹsẹ̀ lọ́ máa kó.
You have to be very careful. Ẹ mọ nǹkan tẹ́ máa sọ. Okay? Can you please move?
Lọ.
Just like that nínú ilé.
Ṣé máa tẹ̀lé yín?
Take your bag, please.
Please.
Ó dáa.
Ọ̀tọ̀gá ọlọ́pàá.
Ẹ má tún sọ̀rọ̀.
Ẹ kàn wá ní ilé ṣáà ẹ mú yàn lọ.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀, ṣáà máa lọ bẹ́ẹ̀.
Imú mà níkà o, imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ìwọ Fọlákẹ́, pẹ̀lú bí ẹ̀gbọ́n Kúnlé ṣe fẹ́ràn ẹ tó, àṣewọ́n ló ṣe kó pa wọ́n. O tún ń attempt láti pa the only son Kúnlé. Kí ló dé? Ṣé wọ́n fi family wa yáwó lọ́wọ́ family ẹ̀ ni? Kí la ṣe fún ẹ?
Ẹ jẹ́ dúró kankan. Nǹkan tí ò tiẹ̀ kọ́kọ́ yé mi pẹ̀lú woman yìí ni wípé kí ni ẹ̀ṣẹ̀ mi gan tó le tó báyìí? Kí ni nǹkan náà tó fẹ́ gbà lọ́wọ́ mi náà? Débi wípé wá ń lépa ẹ̀mí mi, ẹ̀ fi kú wá mi káàkiri. Ẹ wo bí sà, èmi ò mọ bí Ọlọ́run ṣe ṣe o. Nígbà tí ọmọbìnrin tí wọ́n rán sí mi pé kó lọ pa mí yẹn, bó ṣe mú mi lọ́jọ́ yẹn, tó ṣe mú mi báyìí, tó mú mi dé inú igbó yẹn báyìí, ẹ wo, èmi ò kọ̀ mọ̀, mo ṣàmọ̀ rí pé mo escape, mo ti escape báyìí. Bí mo tún ṣe ń sá lọ, mo tún kó sọ́wọ́ ẹlòmíì nínú àwọn tó kù yẹn. Nígbà táwọn méjèèjì máa pàdé báyìí, wọ́n kàn bẹ̀rẹ̀ jà ní. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ tó díjàlẹ̀ láàrin wọn.
Bàbá ọmọ ó wà lọ́rùn.
Sherry, ẹ má misconcept ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Ṣe understand? Sherry, ìwádìí wa fi yé wa pé arábìnrin yìí ṣe ń join àwọn suspect tó dúró yìí láti máa commit oríṣiríṣi atrocities, robbery, kọ́páyàn, kọ́ sóríṣiríṣi bẹ́ẹ̀. You get? And tí o bá ṣe pé arábìnrin yìí pé wá táwa débẹ̀ bẹ́ẹ̀ n táwọn ìkọlà wọn sọ olóore yìí ni, you are just lucky.
Èmi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́, hospital wo gangan ló wà? Báwo mo ṣe máa rí?
Bẹ́ẹ̀ ṣe fẹ́ rí ìyẹn kéré, wọ́n máa arrange ẹ̀ later.
Ok, ẹ ṣe.
Ọ̀gá ọlọ́pàá, kí wàá ní ṣíṣe báyìí?
Well, kò sí ṣíṣe, kò sáà sí. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ court ni. So yes, we are going to court straight.
God, when would that be?
Huh? When would that be? We'll find out.
Kí ló jẹ́ kú àjọkú?
Kí ló ń jáwé wá àjọgbá o? Lékeleke fọṣọ tí ẹ ò mọ́ lálẹ́. Àparò ṣe tí ẹ ò dúdú bìrìmù. Dáródáró rọra dáró. Ṣọmọ lọ́mọ làrán níṣẹ́ dé torútorú.
No, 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 madam. Ẹni sùúrù. Ẹ pẹ̀lẹ́. Oh, doctor, officer.
Uncle, ọlápẹ́ jẹ́ pé DPO ló pè mí ni mo ṣe gbà yín láàyè kẹwàá. Condition tó wà yìí kò fààyè gba kán sọ̀rọ̀ àbí kán bá anybody sọ anything. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ jọ̀ọ́ jẹ́ kó wà faster, please. Ẹ má take time rárá. Thank you.
Pẹ̀lẹ́. Sorry. No, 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 má sọ anything. Wọ́n ní kò fi gbogbo yẹn sílẹ̀. Gbogbo nǹkan tó fẹ́ sọ pátápátá lèmi náà ti mọ̀ nípa ẹ̀. Stepmother mi wà behind it. Ṣùgbọ́n máa ìwọ máa rí àti dúpẹ́ fọlọ́run.
Mo máa ń rí ẹ lójú àlá mi. Alààyè dẹ̀ ní orúkọ ẹ̀. Alààyè náà ni mo mọ̀ ẹ́ sí. Ṣùgbọ́n mo máa ń wò ó pé kí ló dé tí alààyè ṣe máa tọwọ́ mi jókòó.
Ó mọ̀ mi sí àlàyé ní ojú àlá. Kò sí problem, àlàyé náà ní mí lójú ayé. Ó ṣe pẹ̀lẹ́ ṣùtúbọ̀. Now, Ìtùnú, sorry, Ìtùnú, sorry. I'm really sorry for what happened. Mi mọ̀, má bínú jọ̀ọ́. Ṣùtúbọ̀, I'm sorry. Mo mọ̀ pé lágbára Ọlọ́run máa wá òkè láìpẹ́.
Thank you. But please, can you do me a favor?
A favor? And why not? Kí ló tí mi lè ṣe? Gbogbo nǹkan tó bá fẹ́ pápátá òun ni kò bí mi. Ah, òun ni kò béèrè. Olóore mi ni ẹ̀. I will do anything.
I want you to kiss me.
Kiss ló sọ. Kiss. Okay, no problem. Hey, wait, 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 sorry. Pẹ̀lẹ́. Ah, are you okay?
Thank you very much.
You're welcome.
Yeah, one more thing.
O ṣe ní sùúrù.
I love you so much. I love you dearly. Ó dàbí pé mi ò rọ́kùnrin láyé mi ni. So, ó wá wù mí pé ká jọ wà títí ayérayé. Please tell me you love me too and promise me you will marry me.
Wow.
So both of us can be living together as husband and wife. And then kọra wá sílẹ̀.
Wo lórí wípé ìfẹ́ yẹn, mo nífẹ̀ẹ́ gidigidi. Ah, èmi náà nífẹ̀ẹ́ gan. But ṣórí ti pé ká má rí ara wa yẹn, má bínú, yẹn máa le díẹ̀ o. Yes, because I'm married. Yes. So, wait, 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 wait. Sorry, doctor. Ah, okay. Ẹ sáré, ẹ check ẹ, doctor.
Sorry.
Doctor, doctor, ẹ check ẹ. Okay, okay, okay. Ẹ check. How far?
We lost her.
Bẹ̀mí bá ti ń bá ní sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́. Ìwọ̀n bẹ ní tòótọ́ o, ìtumọ̀ bẹ ní tòótọ́ o. Gbogbo ohun tó jọre kọ́ níre, gbogbo ohun tó fojú jọ bí kọ́ níbí, gbogbo tó ń dán kọ́ ní wúrà o. Ẹ jẹ́ ká tẹ̀lé kìlọ̀ o. Ìgbọràn sàn jẹbọ rúrú, ìfẹ́ Tí sílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Gbọ́rọ̀ ìkìlọ̀, ìkìlọ̀ ṣe kókó nínú ayé ẹni. Ìmọ̀ràn ṣe kókó. Èèyàn mẹ́ta ló ń kùnà láyé. Ẹni tí kì í gbà mọ̀ràn rárá, àtẹni tó ń gbàgbà
Ṣé mo ti kú ni?
Àti tinú mi ni màá ṣe.
Àfìgbà tí mo fi àìgbọràn pa ara mi.
Ìmọ̀ràn pẹ̀lú kátẹ́lé ohun tẹ̀mí mímọ́ wí. Ó tètè láyé ni, ó tètè mú ni kúrò lóko parun. Ẹ jẹ́ ká tẹ̀lé kìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀,
Ibo ni mo wà? Ibo ni mo wà? Ibo ni mo wà yìí? Mo wà yìí? Ibo ni mo wà? Yé. Ibo ni mo wà? Ibo ni mo wà? Ibo ni mo wà? Èmi nìkan nínú bíbá yìí. Kí ni mo ń ṣe bí? Kí ló gbé mi dé bíbá yìí?
Ìtùnú.
Ah! Pásítọ̀ Wálé.
Sọ̀rọ̀ wípé o ti rí pé o jẹ̀bi ikú.
Èmi? Mi ò jẹ̀bi ikú.
Kí ló fi rò bẹ́ẹ̀?
Mi ò pààyàn rí. Kò sẹ́jẹ̀ èèyàn lọ́wọ́ mi.
Ìtùnú, iṣẹ́ tí wọ́n gbé fún ẹ, tí kì í bá ṣe wípé Jíbọ́lá tí wọ́n mọ̀ sí alààyè ló bá ń bẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ṣé o ti wá rí báyìí wípé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ? Anyway, Bíbélì sọ wípé ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Mi ò sí ní position láti dájọ́ fún ẹ.
Obìnrin láyé yìí ní tòótọ́, gbogbo tó dán kọ́ ní wúrà.